Máa wá wọn lọ.
Wà lórí internet.
Kò sí wàhálà. Kí ló dé tó wẹ̀ mí tó tó?
Ẹ má bínú ma.
Mi mà tiẹ̀ tètè kọbi ara sí. Ó yà wèrè. Eléyìí já wèrè ni. Kí ló dé tó wẹ̀ mí tó tó yà aṣọ tuntun tí mo ṣe mú? Ẹ má bínú, ó yà wèrè náà. Àbúrò irú ọmọ òṣìwò lélẹ̀. Ó yà wèrè, ó ń ṣe èrè. Kí ló ṣe? Ah! Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ̀kọ́ ọmọ ẹlẹ́kọ̀ọ́ gidi ni. Kí ló dé ẹwọ́ bóyá ewé bóyá wẹ̀mí bóyá bá gbogbo aṣọ jẹ́ fún mi?
House help lásán ni.
Ìgbà tó jẹ́ ẹ̀sọ̀ ìbí lórí kó má ní làákàyè ni.
Ẹ má ṣe báyìí, bẹ́ẹ̀ ṣe ń ṣe ibi ìgbà tẹ́ abuse ẹ̀ ní child abuse ní gbogbo eléyìí.
Ẹ jọ, kí ni àwọn ẹrú yìí wà fún ju bí kéèyàn abuse wọn lọ? Náà kí ni nǹkan tó wà fún? Kéèyàn máa abuse wọn náà níṣẹ́ bá ń gbowó.
No, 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 èmi ò kí ń treat wọn bẹ́ẹ̀. Èmi believe pé àti ẹrú àtọmọ ìkọ̀kọ̀ náà ni wọn, kò sí yàtọ̀ nínú ẹrú àtọmọ.
Àǹtí Ládé, kí ló dé tẹ́ ẹ ń sọ̀rọ̀ báyìí? Kí ló dé tẹ́ ẹ ń sọ̀rọ̀ báyìí? Báwo lẹ ṣe máa sọ pé ẹrú àtọmọ nǹkan kan náà ni wọ́n? Ẹrú yàtọ̀, ọmọ yàtọ̀ náà. Ọmọ kan tí ò bá smart ẹ máa dà pọ̀ mọ́ irú ni. Ṣé ọmọdé lè yàbẹ̀rú? Ẹ bóyá bá gbogbo aṣọ jẹ́ fún mi náà. Irú gbogbo náà dáadáa wò rèé. Ṣé wọ́n rú ẹ níṣẹ́ ni?
Mo mọ̀ pé nǹkan tó ṣe bad, but even at that, ẹ ní láti máa take it easy. Ẹ ti nà jù. Ìwọ náà báwo náà, kí ló tí wọ́n náà ṣe báyìí náà? Gbogbo ìgbà ni mo ṣáà ń kọ́ ẹ.
Ẹ jọ̀ọ́ Àǹtí Ládé, ṣé mo yẹ ṣe ọmọ ẹ ní mo ti nà jù?
Ó ti nà jù.
Àdámi sí pé ẹ̀ ń tọ̀ nìyẹn. Ẹ kí n kọ́ nìyẹn. Ẹ mú wá sọ́dọ̀ mi kó wá gbọ́sẹ̀ kan lọ́dọ̀ mi kí n bá yín train ẹ̀ náà. Ah, gbogbo pálapàla tó ń ṣe ìkò nílé máa ṣe mọ́nà, ó já wèrè ni. Ah, irú pálapàla wo rè?
Ó yá, dìde náà.
Mo fẹ́ wọnú kíchìn lọ kó lọ mú bobby stick wá kó wá fi nù mí jàre. Òpònú ló máa ṣe bí arìnrìn kan gbé bọ́ọ̀dì gbé bọ́ọ̀dì já wèrè ni. Já kọ́kọ́ lọ mú kíní wá jàre. Èmi ò ráyè gbogbo pálapàla yìí náà.
Ara mi
Ẹ máa baṣọ jẹ́ fólúwẹ̀. What rubbish.
Òun ni mo tọrọ, aya tí ó fi mí lọ́kàn balẹ̀.
Àìkọ́wọ̀ọ́rìn ejò ló ń ṣekú pa á. Kìnìún mi ò kọ̀ kíkú má polóko. Ẹni bá mi jiyàn lásán, ó di ẹni ìgbàgbé. Á ń bèlè tàsé ẹni tó fọwọ́ kàn mí. Èmi adákẹ́jà bí èṣù.
Sweetheart, ṣé o mọ̀ pé toothpaste tán ni? Last one èmi fi fọ́nú wọn. Then, irú wo ló ń sùn látàárọ̀? Ẹ kò mọ̀ pé a ṣáà máa jẹ breakfast. Sweetheart. Sweetheart, dìde náà. Wọn náà ló kọ́kọ́ sùn lálẹ́ àná, lóun ló ń sùn dání. Baby. Baby. Sweetheart. Baby. Sweetheart. Hey, sweetheart. Baby. Baby. Ah! Yeah! Sweetheart. Baby. Yeah. Yeah. Sweetheart. Ah!
Òótọ́ ọ̀rọ̀ ni o, òótọ́ ni o, kò yé mi o. Ẹ wò, ẹ wò, béèyàn ti bí ni o, ẹ̀yin gángan ò ṣe wọ́n. Ẹ wo ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èmi àti wọn àtijọ́ ṣeré àyín ní alẹ́ àná kó tó di pé wọ́n wọlé lọ sùn. Tí mo jẹ́ gbà iná mi dàn, ọ̀gá bá mi ṣeré, ọ̀gá bá mi yọ, ọ̀gá bá mi yọ, wọn ò tiẹ̀ kẹ́ra lọ́tẹ̀ yìí o. Àfi bí mo ti gbọ́ o, láàárọ̀ yìí mọ́jú ni wọ́n pè. Wọ́n ní wọ́n kẹ́ pariwo táá lérí bẹ́ẹ̀dì ni àfi gbà wọ́n dùn wọ́n dùn wọ́n títí títí tí àgbà ọjọ́ lọ́hún pè.
Ṣé àṣẹ pé wọ́n sick?
Nǹkan kan ò ṣe wọ́n, nǹkan kan ò ṣe wọ́n bí tí ìwọ ọmọ pé báyìí ni o, kò yé mi. Ẹ wo, èmi ò ríru eléyìí rí o. Ṣé ní gbogbo èèyàn tẹ́mi ń gbọ́ pé kú, wọ́n lè ní ẹ àṣírí ń bì jẹfà, àṣírí níbi ìjeje, àrí ń bì jẹni, àrí ń bì jarun. Eléyìí yàtọ̀, kàyéfì ńlá ni o. Àríra lálẹ́ àná lábẹ́ àná yìí ni o. Ṣé bí kú tí pa ẹ̀ náà rè?
Nǹkan ńlá ló máa ṣẹlẹ̀ sọ́gà báyìí.
Ẹ wo, ọ̀fọ̀ ńlá ni o, ọ̀fọ̀ ńlá ni o.
Mo ò dé tún sì wá ṣàbíamọ.
Ọ̀rọ̀ wo lẹ́yìn náà ń sọ lẹ̀ yìí?
Kí ni wọ́n tún sọ yìí?
Ẹ̀yin ọmọ pé ìbànújẹ́ ńlá ní kí màjèsí ó tójú òbí ẹ̀ rọrùn. Bí wọ́n bá bímọ lẹ̀ ní àtàwọn àtọmọ tí wọ́n bílẹ̀, ṣé kò ní máa pa àwọn òbí wọn lẹ́kún? Yóò máa pa wọn lẹ́kún. Ọmọ ọdún mélòó lọ ìyàwó ọ̀gá?
Rárá, èmi kàn ń wo ni pé tó bá tẹ̀ jẹ́ pé wọ́n bímọ, ṣe béèyàn wọn máa wojú ọmọ.
Bàbá kan lẹ́yìn tí èmi kan tó surprise mi ni wípé mo ti gbọ́ èèyàn tó faint ní ẹ̀ẹ̀mẹjọ báyìí, tó ń dákú, tó ń dákú, tó ń dákú, tó ń dákú, kò mà ti torí èkú.
Òkú ẹ̀ka rẹ̀ láyé, ó dàbí ẹyin
Ká má tí wà sọ ẹni tó dákú tí o kò ṣe.
Eléyìí tèmi náà gbọ́ ni oko àwọn ẹni tí wọ́n ní wọ́n máa ń ṣe eré orí ìtàgé ni òun ni wọ́n ní ohun ìfimọ́dákú ṣeré, ohun ìfimọ́dákú ṣeré. Wọ́n ní bòde ni tí ń ṣeré lọ́wọ́ báyìí lọ́ba dákú gbọ́n. Àwọn ẹyin ìdírẹ́tọ̀ àti àwọn assistant, wọ́n ní wọ́n bá gbé, wọ́n bá di ilé ìwòsàn. Nígbà tí wọ́n gbé dé ilé ìwòsàn, wọ́n fomi àkọ́kọ́ sí lára, lọ́ba dúró rí lọ́jẹun, wọ́n tún rìn lọ́ tó rìn lọ àfi wì kátà má fọ̀rọ̀ gùn, wọ́n lọ́ dákú lẹ́ẹ̀méje, kò sì kú.
Nǹkan kò
sì sáyé báyìí. Ẹ wá wà àwọn tí wọ́n wá dákú rárá sí nǹkan kan wọ́n á ti tún wá kú.
Situation lọ́gàá.
Ẹ wo, ẹ wo, òun rèé o, òun rèé ilé lọ́dà oró yìí, òun lọ́dọ̀kọ̀jọ yìí, wọ́n dá bàtà ìlú ọ̀nà bíbí nígbà tí wọ́n wá ṣe sàrà mọ́sálásí nítorí Ọlọ́run. Ọ̀gá sì bá mi ṣeré, wọ́n bá mi ṣeré lálẹ́ àná kí wọ́n tó má bá mi ṣeré eré bẹ́ẹ̀ mọ́ láyé tó ní ẹ̀yin ọmọ akẹ́ra mọ́ yẹn wọ́n ti ní ẹgbẹ́ mi ní sọ̀wọ́. Ọlọ́run, àṣebí yẹn bá kú yóò máa ṣàwàdà ni, bí wọ́n bá kú yóò máa ṣẹ̀fẹ̀ ni. Ọlọ́run má máa jẹ́ ṣẹ̀fẹ̀ tí ń fi tètè kú o, kí á máa lejú kiri ìgboro ní ká ní wọ́n lejú ni wọ́n lè má kú mọ́jú. Wọ́n lè má kú o. Táwọn tó wà bẹ̀rẹ̀ èmi ẹsẹ̀ onígboro ní máa ṣe lọ́ máa ṣe tì náà ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Orújú, orújú,
Nǹkan kan mi ò tiẹ̀ yé mi báyìí because gbogbo ẹ̀gbọ́n tiẹ̀ ti sú mi. Ìwò ìyànà ọ̀dọ̀ wa ló wà. Àjọ wa throughout, àjọ ṣeré ni. Ẹjọ́ tó yọ lọ sí bẹ́ẹ̀ yóò ṣe ń kú lélẹ́yìí ni.
Ó èyí lágbára.
Táìlú, wọ́n ní máa bẹ̀ kó má sunkún mọ́. Bóyá náà ló dùn àmọ́ Ọlọ́run ṣe fẹ́ kó rí nìyẹn. There is nothing you can do about it. Please be strong.
Kẹ́hìndé, tí gbogbo èèyàn bá tiẹ̀ lanu tó bá ní kí n má sunkún, ṣé kí wọn náà ní má sunkún? Ọmọ mi, mo ṣì nífẹ̀ẹ́ ọmọ yìí sí. Ẹni tó jẹ́ pé èmi àti ẹnìkan náà ní pé inú ilé ṣe tóbi tó. Kò sick, ọkọ dédé sùn, and the next thing, ìyàwó mi ti kú. Ìyàwó mi ti kú.
Èjìrẹ́ Táíwò, o lè ṣe báyìí o. Ṣàánú wa o, má fẹ́ kún ṣe rẹ̀ léṣe o. Wo, ó ti fi kú ṣe àgbà gbogbo wa ní o. Ṣóde wo, ṣóde gbogbo wa bá ṣe pọ̀ tó ń bí báyìí, gbogbo wa pátápátá làwọn agbára kú o. Àsìkò tó ní kálukú máa lọ láàkọ́ mọ́ ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ wá o. Èjìrẹ́ mi, ṣàánú mi o, torí Ọlọ́wọ́ àtúnírógun ẹkún mọ́nú léyìí o. Kò ní dá kíyàwó ẹ lọ. Kéèyàn wá fi ìrònú kò fi ṣe rẹ̀ léṣe. Mo bẹ̀ nítorí tí Ọlọ́run, unquestionable God, òun ló ṣiṣẹ́ tó wà lẹ́yìn o. Jọ̀ọ́, jọ̀ọ́.
Ọ̀gá, ẹ take it easy. Ṣé ẹni tó bá sọ ẹ pé kò dùn ẹ get bóyá kò mú òun tiẹ̀ kó lù pa. Ṣé you understand? Ṣé àdúrà táwọn máa gbà ní pé kí ọjọ́ kó jìnnà síra wọn?
Ká lè máa gbàdúrà fún wọn, kọ́ ló bá wa pa gbogbo àṣìṣe wọn rẹ́, kó dárí ẹ̀ṣẹ̀ wọn jì.
Àmì o, àṣìṣe yìí ni o. Ìyẹn gangan ni kókó inú òru inú ìròyìn ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Àṣìṣe àti ẹ̀ṣẹ̀ kọ́ ló bá wa parẹ́, kó bá mi dáríjì, kó tiẹ̀ lè rí àjọ náà fi dá òkó lè rí wọ̀. Ìyẹn gangan gan ni àdúrà tó wà lẹ́yìn. Àṣìṣe yìí nìkan, àṣìṣe yìí nìkan, kó lọ ṣàbá wa parẹ́, kó lọ bá wa ṣàánú ẹ̀, kó bá wa foríjì.
Àmín.
Ẹ jọ̀ọ́ ma. Ẹ má bínú. Níbo ni
Ah! Ó ti gbé lọ mọ́ṣúárì.
Orújú, orújú, orújú.
Máa ṣe kí tún lè léyìí.
Orújú, orújú, orújú. Ọ̀rọ̀ yìí dínú kúkú o, ó ta kókó. Ọ̀rọ̀ yìí dínú kúkú o, ó ta kókó. Yeah. Unexplainable, unfathomable, ó ta kókó. Ooh, orújú, orújú, oh, orújú. Yeah. Àdìtú ni o.
Ẹ káàbọ̀ sà.
Ó kọjá òye mi. Ó kọjá òye mi. Ó kọjá òye mi. Àdìtú.
Ẹ káàbọ̀ sà.
Báwo ni jàre ayọ̀?
Ẹ kú iṣẹ́ yìí. Ó máa yá yín díẹ̀ kẹ̀.
Àbí a ti parí nǹkan tá a fẹ́ ṣe lọ́fíìsì náà ni. Wọ́n fún mi kí mọ́tò. Èyí lè máa lọ tí since tẹ́ ti sinmi délé. Àbáwọn ìyàwó wa ṣe fẹ́ náà ni pé ẹ gbọ́dọ̀ sìn wá. Tẹ́ ti sinmi délé ń sìn so ẹ máa lọ. Ilé ni kẹ́ máa lọ o. Ẹ má pẹ́ dé lọ́la. All right.
Ẹ ọ̀gá, ẹ kò ní ìdí nǹkan kan.
Ṣí gate padà, bá mi ṣí gate.
Àìpẹ́ yìí náà lẹ dé, níbo lẹ tún ń lọ báyìí?
Mo fẹ́ dọ́dọ̀ kejì mi.
Òótọ́ ni.
Àárọ̀ ẹ̀ ti ń sọ mí.
Èjì rẹ̀ òyìnlá wíníwíní lójú orogún, èjì ọ̀rọ̀ lójú ìyá ẹ̀ bẹ́ẹ̀ tí ń rí kọ́lọ́ máa bà fẹ́ dédé yìí.
Ẹni máa bí ìbejì kó ṣẹ̀wá wá o.
Ọ̀gá ọ̀gá 5 and 6.
Ẹni máa bí ìbejì kó ṣẹ̀wá wá o. Kéńdéré èjì rẹ̀ òyìnlá ẹ̀dùn jọ bí orí igi.
Rí àìjẹun nǹkan burúkú ní ọ̀dà sí i lára.
Fún mi kí n bá relé, kì mí kí n padà lẹ́yìn.
Ẹ wo ogun nọ́mbà ilé yẹn fi gbé tìta. Bẹ́ẹ̀ bá pọ̀ tẹ́ ẹ̀ bá jẹ táká orúkọ tó bá gbé yín, ẹ mọ̀ pé tọrun olú ẹ̀ náà ni ó padà dà. Ọ̀dà ẹ jẹ́ ń fi ń wẹ̀yìn igi tó ta gbòǹgbò tó léwé lórí tí gbogbo ọ̀pẹ̀ yẹn wà wà lábẹ́ tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí wọ́n ń rọ̀gbà yìí ká. Ọ̀dà bí afẹ́fẹ́ bá fẹ́ tó ká ẹ̀yìn ewé orí ẹ̀yìn àti bàbà tó ka kúrò, ṣé mọ̀ pé òòrùn ọ̀pá ìyàwó, òjò ọ̀pá àwọn ọmọ, gbogbo ẹ̀ ní ó ṣe wá. Ẹ̀yin ẹ má wò ó wípé ọmọọṣẹ́ mọjẹ́ sí ẹ rò ó nírò bí ìgbà tágbàlagbà ń bá yẹn sọ̀rọ̀ tẹ́sì dàjẹ́ sọ̀rọ̀ àgbàlagbà tẹ́ gbọ́. Lóòótọ́ mo mọ̀ pé ọ̀gá lẹ jẹ́ sí mi, ẹ̀yin lẹ sì ń fún mi lówó iṣẹ́, ẹ̀yin lẹ ń fún mi lówó oṣù, ẹ̀yin lẹ ń bọ́ ìyàwó, ẹ̀yin lẹ ń bọ́mọ, ẹ̀yin lẹ ń bẹ́bí, ẹ̀yin lẹ ń bára. Kí ló dé tèmi ó wá bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní gbọ́? Ṣé ẹ mọ̀ pé téèyàn bá láníyàn pé èèyàn fẹ́ gba àwẹ̀ ni Ọlọ́run bá mú àwọn aràn tó wà nù yẹn yóò panu wọn mọ́, òun ní lè jẹ fún ẹ̀yẹn. Àmọ́ bẹ́ẹ̀ tí wàá tẹ́ pé ronú lẹ́ ń rò tẹ́ ń ronú, ó yóò kọ́lé ọ̀sà sí la táwọn lẹ́nu gate. Ọ̀gá èèyàn wà nínú gate, ń bọ̀ ń bọ̀, yàá parí ọ̀rọ̀ wa. Ogun ìgbọ̀n lójú ya ẹ wo ọ̀rọ̀ kejì yín náà ni mò ń bá sọ lọ́wọ́. Bí wọ́n ti wà wọ́n jẹ́ nǹkan kan, wọ́n mú nǹkan kan, wọ́n jẹ́ nǹkan kan, wọ́n mú nǹkan kan. Wọ́n bá yẹn sọ̀rọ̀, kò sí ohun tí ń bá wọn fà á tán, wọ́n sọ wọn kẹ́ wọ́n kẹ́ ń wò bí olúdù báyìí. Èmi ò mọ tí tó ṣẹlẹ̀. Ẹ bá ń bá wọn sọ̀rọ̀ pé téèyàn bá jẹun, téèyàn bá ń fìrònú dá wàhálà síra rẹ̀ lágbádá, tó bá padà ṣẹlẹ̀ tán, kò ní jẹ́ tòun nìkan mọ́, tí gbogbo wa ní ọ̀dà. Help me talk to him or talk to her. Ẹ bá ń bá wọn sọ.
Ẹ wo bàbá, ẹ ṣe gan jàre, ẹ kú tọ́jú.
Tọ́pẹ́ tọ́pẹ́.
Táyélolú, kí ló dé tó o jẹun?
Àbí?
Tó o bá jẹun, báwo ló ṣe fẹ́ ní strength?
Ó dáa.
Tó o bá ní strength, o tún fẹ́ dá nǹkan mi lẹ̀ ní now. Eh? Okay, ó mọ nǹkan. Jẹ́ kí mi àti ẹ wọlé sí, you have to eat something.
Ẹ̀yin náà ẹ súnmọ́ wọn, ẹ drag wọn, bí wọ́n bá kọ̀ tí wọ́n bá gbà, ẹ fà wọ́n, ẹ wọ́ wọn wọ kẹ́kẹ́.
Let's go. Let's go. Let's go.
Ọkàn bá bí èjì wa ló wọlé tọ̀ mí wá.
Ẹ dá kejì yín lóhùn. Wọ́n kọ́ kẹ́ fún ọ lóúnjẹ tìpátìkún kò ló lè
Wíníwíní lójú orogún, èjì wàrà lójú màmá ẹ̀.
ìjírí òyìnlá ẹdún jọ bí ọmọ amọ́ ẹ̀ bá bí èjì lọ wọlé tán wíníwíní lójú orogún gún mi kí n bọ́ relé, nà mí kí n padà lẹ́yìn ẹ̀, kàkà kí mi ọ padà lẹ́yìn ẹ̀ ní padà yín rí i pé mo méjọ pé ẹ jẹun tí mo fẹ́ kẹ́ ṣe.
Yéyéyéyé. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ọ̀rọ̀ èjì rẹ̀
Tẹ bá kọ̀ tẹ bá lẹ̀ jẹun, èmi fúnra ara mi mo lè fún ebi para mi fún ọdún kan. Irọ́, n lè ṣe bí ọjọ́ 2, mo kàn gbé wọn mọ́ra ni o.
èjì rẹ̀ ṣàwádà o. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Mẹ́mà lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwádà o.
Okay, jẹ́ n bẹ get nǹkan tó máa mú.
Ṣé o mọ̀ pé okùnrin la fi ń gbé títà?
Wọlé ẹni owó dé, iyì dé, ọlá dé. Èjì rẹ̀ ara ìṣòkùn ẹni máa bí ìbejì kò ṣẹ̀.
Táyélolú, oúnjẹ lọ gbé sílẹ̀ ń bẹ̀ yẹn sìn. Ó ò jẹ́. Ó tutù jẹ́ ó mọ̀ kí. See, Táyélolú, please don't do this to yourself. Tó bá hurt ara ẹ̀, you are hurting me as well. Wọ́n gbé oúnjẹ lẹ̀, ó ò jẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀, but life has to go on. Jọ̀ọ́, torí Ọlọ́run, èjì rẹ̀ òyìnlá. Ṣé kí n bá ẹ microwave àbí pápá òní? Ṣé wàá ṣàjẹ́? Okay, kúrò nínú bọ̀.
Màámi, ipò tí mo bá Táíwò kò dáa o. In fact, mo bá Kẹ́hìndé mbẹ́. Wọ́n wò pé ah, Kẹ́hìndé òun lè máa fojoojúmọ́ wá dúró ti Táíwò. Bí iṣẹ́ ń kọ́, òun ní lọ́bi iṣẹ́ ni. Ó nírọ̀ ó pé òun kóun lose iṣẹ́ òun ju kóun lose kejì òun lọ. Wọ́n á ní ah, lose iṣẹ́ ibi tí báwo? Ibi máa ń wo èmi lè máa fojoojúmọ́ lọ bẹ̀. Àná sì tí mo gbé máa ráyè lọ. Mo lọ gbọ́jà, mi ì ráyè lọ.
Agbára nǹkan tí mo rò papọ̀ ni yóò tí mo fi lọ jókòó tọmọ mi fún ara mi. Ìwọ iná ló lé mi kúrò ńbẹ̀. Ó ní pápá sí àwọn ayé máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àbí ọkọ ẹ̀ ló pa á ni nítorí kó lè wá jókòó kalẹ̀ tọmọ ẹ̀. Bẹ́ẹ̀ èmi ò dára ẹnì kankan ṣe ẹnu tó ń wo yẹn ìwọ̀fà ni o. Ibi tó bá wọ ẹlẹ́nu ló lè ràn nǹkan ẹ lọ. Bẹ́ẹ̀ ni.
Màámi, ibi tẹ́nu dé ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀.
Ọkàn níbi tẹ́nu dé ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀, ṣé kí wọ́n ìwọ náà dé sí ìwọ náà ló bá búrẹ̀ bákan bákan bẹ́ẹ̀ sí. Bẹ́ẹ̀ bí mo dẹ̀ ṣe wà yìí, mi ìrobi sọmọ lọ́mọ, mi ní kó má dà fọmọ lọ́mọ, mi ìdẹ̀rọ èrò ibi sí abiyamọ kábíyamọ kankan. Sọ́bọ̀ ni ọ̀ṣun máa ní kó má dà fún ọmọ mi.
Ó màmí, mi ìmọ̀ kó sọ fún yín ni. Tẹ́ bá mọ nǹkan tí olóògbé Fatima tó fojú mi rí kó tó kú the last time tèmi àti ẹ̀ ríra.
Téèyàn bá kú sọ̀rọ̀ ń sì yìí, ẹ máa sọ pé ọ̀rọ̀ ẹnu èèyàn ò dẹ́ máa ní ìyàwó yín o, ìyàwó àbúrò yín o, ọ̀rọ̀ ẹnu ò dá o, kìnnìkan kìnnìkan kò lẹ́kọ̀ọ́, kò nígbà kò láwo ni. Àǹtí, àǹtí, báwo lẹ ń ṣe báyìí náà? Ẹ wà nínú onílé lẹ jókòó ìyà kalẹ̀ báyìí. Ẹ̀yin náà gbọ́ra yín náà, ṣé bẹ́ẹ̀ jókòó ṣì nínú ilé yín rẹ ni? Pẹ̀lú ẹsẹ̀ yín méjì tó dàbí ẹsẹ̀ kùkùté yẹn, ẹ kó yẹn sórí iṣẹ́ fún wa. Kí ló ń ṣe yín gan-an? Tí èèyàn bá wà níbì kan, èèyàn máa ń ṣarajọ ni nà. Ẹ̀dẹ̀ dé bíbà yẹn kò balẹ̀ sí bíbà bí ìgbà tádìyẹ bà lórí rẹ̀. Tí ẹ bá délé ilẹ̀ lè máa jókòó yà kẹ́ máa jókòó ra kàtà òṣì kalẹ̀ báyẹn nà tẹ́ jókòó kalẹ̀ bí ọba àdún síbẹ̀. Mo ṣáà ti sọ fún yín pé àbúrò yóò sí nílé, ẹni tẹ́ wọ́n wọ́n ò sí nílé, kí ló ṣì wá fàjókòó òṣì fún yín?
Fatima, èmi ìyá ọkọ ẹ. Fatima, ṣọ́ ara ẹ pẹ̀lú mi o. Ah, mo wá àbúrò mi wálé, àbúrò mi ò sílé nìyẹn. Máa jókòó dé. Tó bá wù mí máa jókòó dé. Tó bá wù mí mo lè jókòó sí bíbáyìí láti àárọ̀ títí tí dòru tó máa fi dé. Bí ilé àbúrò mi ni mo wà. Ilé àbúrò mi ilé mi ni. Ilé mi ilé àbúrò mi ni. Mo bẹ̀ ẹ́ o, ṣọ́ ara ẹ pẹ̀lú mi. Fatima, ṣọ́ ara ẹ pẹ̀lú mi. Wọ́n bí igi mú ṣe jìnnà sórí báyìí ni mo ṣe ju ẹ lọ gbọ̀nràngbọ̀nràn o. Bí ọ̀run ṣe jìnnà sílé ayé ni mo ju ẹ lọ gidi gan o. Ṣọ́ ara ẹ pẹ̀lú mi o.
Ẹ tún ká ẹsẹ̀ sórí iṣẹ́ àká. Ẹ kó sẹ́yìn ká ẹ̀jà rẹ pẹ̀lú bàtà yín tó dàbí pátákó ẹṣin yẹn. Kí ló ń ṣe yín gan-an? Ọ̀hún ló ń bá yín kọ́ tẹ̀ ń parẹ́. Ta ló ń bá yín sọ tẹ̀ ń jiyàn? Kí ni problem yín náà? Ẹ̀dẹ̀ gbọ́ sí ìgbà yẹn wọ́n fẹ́ máa fọwọ́ lálẹ́ nínú ilé mi. Pẹ̀lẹ́ o, ọmọ ọlọ́pàá àbàjá lọ́rùn. Torí ẹ múra bí àkọ́bí òkú sí. Ẹ ń bọ̀ ní àbúrò yín lẹ́dí kúkú lẹ́dí káká bí àlùbọ́sà. Àìníṣẹ́ lọ́wọ́ ló ń dà yín láàmú. Ìbọn jẹ́ pé níṣẹ́ gidi lọ́wọ́ ni. Ẹ̀yin ò bá múra tó tó ìkẹ́ máa bọ̀ nílé àbúrò yín láàárọ̀ kùtù. Ẹ jọ, ṣé mi ni mo kó bá yín ni? Ṣé mi mo ní kẹ́ má rí ṣe ni? Ṣé mi ni mo èmi mo wà ní ọ̀rọ̀ yìí ni? Ẹ jọ, torí Ọlọ́run o, èmi ò fẹ́ wàhálà o. Ilé ọkọ mi ni mo wà yìí o. Ẹ má wà ní mi lára nílé ọkọ mi o. Ibi máa yóò ṣáà kì í ṣe family house. Kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá wà mí lọ ẹ̀ẹ́dẹ̀gbọ́n family house yín lọ kẹ́ lọ́ máa ṣòṣì mẹ́, kẹ́ lọ́ máa sọ̀rọ̀ òṣì mẹ́. Ọkọ mi ò sí ilé, ẹ̀ẹ́dẹ̀ lè dúró dé. So ẹ kó sì dìde kẹ́ máa lọ jàre.
Fatima, ọ̀rọ̀ ẹnu ẹ ò dáa. Fatima, ó ní problem o. Fatima, tó o bá rẹ́ni bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, ó ní problem. Problem ẹ pọ̀ gidi gan.
Ṣé lóòótọ́? Ẹ ṣọ́.
Ó ní problem.
Pé mo ní problem?
Ah! Ó ní problem.
Ẹ dẹ̀ wá wò. Mi ò dẹ̀ wá mọ̀. Ṣé ẹ lè ṣàlàyé fún mi? Ṣé máa ṣàlàyé problem tí mo ní?
Ah! Problem ẹ pọ̀, Fatima.
Ó tún pọ̀.
Gidi gan.
Ah, ó dà, ẹ jọ, ẹ wá ṣàlàyé irú problem tí mo ní fún mi. Ẹ jẹ́ máa yín gbà pamọ́ yín síbi. Àpamọ́ rè bí tàwọn alájọ ẹ̀.
Fatima.
Ma.
Ó ro lánàá o. Gbogbo nǹkan tí àna èèyàn bá ṣe, ìyàwó máa ń fi ṣoṣùn, ó máa fi para ni o. Ó ń láti bẹ́ẹ̀ lára mu. Àpọ́nlé ni ìyàwó máa ń fún àna. Fatima.
Ma.
Èèyàn ò kí ń sọ̀rọ̀ jáò jáò fún àna. Bí ṣe dé yẹn, ṣé ló yẹ kó máa rá bàbá, kó máa rá bàbá, ìyọkọ mi dé o, ìyọkọ mi dé o, kí lẹ máa jẹ, kí lẹ máa mú, kí kò gbọ́ mi fún mi dá, kí ni gẹ́rẹ́wẹ́ pẹ̀lú mi ẹ. Kó kúnlẹ̀ kó máa bẹ̀ mí, ìyọkọ mi má bínú sí mi, ìyọkọ mi ẹ ṣe lọ tẹ́ bẹ́ẹ̀dì, ìyọkọ mi ṣe máa yín kẹsẹ̀ yín sókè. Bó ṣe ṣe ní ọkọ nìyẹn o. Fún ìyàwó tó bá fẹ́ pẹ́, tó bá fẹ́ gbó, tó bá fẹ́ darúgbó sílé ọkọ o. Tó ti gbọ́, inú mi dẹ̀ dùn wípé ara ẹ̀ balẹ̀. Inú mi dùn pé o fún mi lọ́rọ̀ sọ. Inú mi dùn pé o fẹ́ kí n tọ́ ẹ, wà dẹ́ gbẹ̀kọ́, wà dẹ́ pẹ́ lé wa, wà fẹ́ Táíwò pẹ́, àárín yóò ní dàrú. Gbogbo eyín ẹ̀ pátápátá báyìí, ilé wa ló máa wọ̀ sí. Tó bá wùwà dáadáa o, tó bá tọ́jú àwa àna, kò dẹ̀ sí kékeré àná o. Èmi tó rí bó ṣe rí mi, ìyá ọkọ ẹ ló jókòó yìí. Bẹ́ẹ̀ ni wípé èmi ni representative ẹni tó bí ọkọ ẹ̀. Ṣó ti yẹ? Bó ṣe lè ṣe sáwọn ẹbí ẹ, bó ṣe ṣe sí ìyá ẹ ló máa ṣe fún mi. Ọlọ́run á dẹ̀ kún ẹ lé. Wàá kúkú gbọ́, wàá kúkú gbọ́. Inú mi dẹ̀ dùn. So kò dìde báyìí, mi ní ná ẹ ní wàhálà. Iye oúnjẹ tẹ bá nẹ̀nẹ̀, mi ní ní báyìí, mi ní ṣe bí àwọn ìyá ọkọ kan tó kàn máa pàṣẹ pé kò báyìí ni mo fẹ́ jẹ. Tí bá tiẹ̀ wá pàṣẹ, wàá sáré, wàá sáré lọ ṣe ni. Ṣùgbọ́n nǹkan tó bá nílé kó jẹ́ ń gbọ́ kí wá sọ èyí tí mo fẹ́ mẹ́.
Ẹ fẹ́ jẹun?
Ah ah, ṣé kò tó bẹ́ẹ̀ látàárọ̀ tí mo ti dé?
Ẹ fẹ́ jẹun sẹ́nu yín àbí? Àti ẹ fẹ́ fẹnu yín jẹun? Ok, kò sí problem, kò sí problem, àǹtí.
Mo dáadáa.
Ṣé rí gbogbo nǹkan tí ẹ bá mi sọ ẹ, gbogbo ẹ ló dùn mọ́ mi nínú pátápátá.
Ṣé ìyàwó?
Ẹ̀yin náà dẹ̀ máa rí changes lára mi. Ẹ̀yin gan máa rí wípé ìyàwó alálùbáríkà ìyàwó yín.
Now you are talking.
Ẹ fọkànbalẹ̀, ẹ má worry. Ṣe rí orí ọwọ́ tèmi àti ń ṣèwà wá sí, èmi gan like ẹ, ó dùn mọ́ mi nínú. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ yọ gbogbo problem mi kalẹ̀ fún mi, ó dùn mọ́ mi nínú. Èmi náà wá fa tàwọn tọ̀dọ̀ tí yín náà yọ.
Àìrọ̀ o, ò lè ṣe yẹn. Ah ah, ìyàwó ò gbọ́dọ̀ máa sọ àléébù ẹbí ọkọ, pàápàá jùlọ ìyá ọkọ fún un.
Ẹ bọ̀ màámi, ẹ lálébù, ẹ dẹ̀ níṣòro, ẹ ní lọ́wọ́ gidi gan-an. Ẹ jẹ́ kémi náà bá yín yànnàná tọ̀dọ̀ tí yín bẹ́ẹ̀ ṣe yànnàná tọ̀dọ̀ tèmi. Ẹ jẹ́ máa yín lé gbogbo ẹ̀ lẹ́lẹ́sẹẹsẹ sódà ẹ lè máa tọwọ́ ọmọ yín báṣọ, ẹ ní máa bẹ́ gànràngànràn. Ẹ ní problem, ẹ ní ìṣòro gidi gan. Ìṣòro yín dẹ̀ ní pé ẹ ń fòòró gan. Ẹ get, ẹ ń fòòró gidi gan nínú ayé, ẹ ń fòòró, ẹ ń dààmú, torí ẹ lẹ ṣe ń yọjò. Ẹ wo gbogbo ojú yín bí ẹyẹ àparò yìí, gbogbo ojú yín ló ti kó wọnú tán. Problem yín kan tó dẹ̀ jẹ́ kókó problem yín, èmi ti fi style béèrè lọ́wọ́ ọkọ mi, ẹ lórí ọkọ ni. Bẹ́ẹ̀ ni, ẹ ládé lórí ni. Tó bá jẹ́ pé ládé lórí ni, ẹ ní máa jìyà kiri nínú ayé, ẹ ní máa dààmú kiri, ẹ ní máa rìn kiri, ẹ ní máa ṣòfò ara kiri, ẹ ní máa wálé àbúrò yín láàárọ̀ kùtù. Wọ́n dẹ̀ ti sọ fún mi, wọ́n ní pé ẹ lórí ọkọ látàárọ̀ dalẹ́ rí. Wọ́n láti ìgbà tẹ́ ti wà ní school, kódà gan àtìgbà tẹ́ ti wà ní kékeré, òun náà ti máa ń gbé yín, tó máa ń gbé yín jù lẹ̀. In fact, wọ́n sọ̀rọ̀ yín débi wípé àwọn boys kéékèèké àdúgbò náà máa ń mẹ́rù lẹ̀ fún yín nínú ilé. In fact, recharge card náà máa fi ń mẹ́rù lẹ̀ fún yín. Màámi, ṣé ẹ mọ̀ pé ẹ ní ìwúlò kankan lára? Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ wúlò fẹ́ bí, ẹ wúlò fara, ẹ short fúnjọba, ẹ tún dá ní network. Bẹ́ẹ̀ ṣe wà yìí, wọ́n lè fi yín sọ́ọ̀bù, ẹ máa máa hang. Mo gbọ́tọ̀ yín gidi gan ní farabalẹ̀, ó sì kú. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé mọ̀ pé mi farabalẹ̀ gbọ́ tèmi? Ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, níbi tó sọ̀rọ̀ yín dé, wọ́n láti 35 lẹ ti wọ menopause, bẹ́ẹ̀ lè dọ̀lọ́mọ láyé mọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni, shortage lẹ jẹ́ fún ìyá yín. Ọlọ́run bá ń gbọ́, ẹ yé ẹ pa. So ẹ má máa wá sígbà kẹ máa máa la analyse òṣì fún mi, kẹ jẹ́ kó rí yín pé ṣe ti gbọ́.
Ẹ jẹ́ kó rí yín pé ẹ sọ fẹ́mi pé mi níṣòro, mi ò rò pé gbádùn ṣá. Ẹ dúró kẹwàá gbọ́, ẹ wá ń bì, kí ló dé tẹ wá yí mo tẹ yí ibi iṣẹ́ àbábà báyìí? Ọlọ́run ọba, ẹjọ́ ìwọ̀n ọba, mélòó ni mo sọ nínú ọ̀rọ̀ báyìí? Mélòó ni mo sọ náà? Ṣé ká wá sọ pé ọ̀rọ̀ tí mo sọ yẹn ti wá yó wọlé? Ṣé ẹ wá ní ṣé ń bá yín fi ṣe tẹ́kẹ̀wé? Ẹ ẹ̀yin ìyá òṣì, ẹ̀yin ìyá rádaràda, ìyá sófò, ìyá oníranù, oníròṣì, oníròfò lẹ́sẹ̀. Ó dà pé ti ya wèrè. Mi ò rò pé gbádùn ṣá, mi ò rò pé mẹ́tẹ̀ bọ̀ wá bá. Tẹ bá ń gbọ́, ẹ má lọ wá, ẹ má lọ wá o, ẹ má lọ wá o. Tẹ bá yẹn ń wá báyìí, máa máa wà yín ni. Ó dà pé orí yín burú dànù. Ẹ rò pé mo jẹ́ ìyàwó kan tẹ́lẹ̀ máa gùn gàlagàlà nínú ilé, ẹ ń ṣì èrè papọ̀.